Ìwọ fẹ́ fọyán mú.
Ah, ẹ wo máa ti mú káṣọ fún, ó sì ń sùn. Bàbá, bàbá, ẹ wo máa yìí.
Ọ̀gá.
Aṣọ tí mo kó fún yín kẹ́ bá mi fọ̀, òun lẹ kó sómi yìí.
What?
Ilẹ̀ bàjẹ́ báyìí.
Mo da kí ni iPhone ni mo da sí, ọ̀gá.
Mi ò lẹ́jọ́ bá yín rò. Aṣọ tẹ́ bá mi fọ̀ ní last time.
Bẹ́ẹ̀ sọ.
Ẹ bá aṣọ yẹn jẹ́ o.
Kí ló dé?
Ẹ̀mí lọ mi bí kí ló dé?
Anyẹ́tọ̀ sí ni.
Kò sí wàhálà. Aṣọ tí mo kó fún yín, tí nǹkan bá fi lè ṣe aṣọ yìí, mi ò ní take it easy pẹ̀lú yín o.
Ẹ má bínú, ọ̀gá.
Mi ò ní take it easy pẹ̀lú yín.
Ọmọ ọ̀gá, wọn ò fẹ́ problem láyé wọn. Wọn ò fẹ́ problem láyé wọn. Tó bá ti dọ̀rọ̀ lérí aṣọ, gbogbo igẹ̀ wọn yóò máa yọ bí ìgbà tó bá ní ìjà lọ́fẹ́ mọ bòyàn ni. Aṣọ tó jẹ́ pé tí n bá fọ̀ gan, ẹ̀rù máa bà yín gbà tẹ́ bá fẹ́ gbà á ní kíni. Èmi ò máa fẹ́ náà ṣẹ̀ṣì tèmi. N lè jẹ́ kẹ́ ẹ bá yé mi jẹ́. Aṣọ ni mo fọ̀ fọ̀ fọ̀, wíkì ló bá yé ọwọ́ mi jẹ́ ni.
What?
Ó ṣe lọ rèé ṣàní èmi ò.